NigerLoaded.com.
Ọ̀rọ̀ fẹ́ sọ̀kò. Qdotty lórúkọ mi. Kàbàṣà lólùlù. Àdìkàbàṣà. Àdìgún má bínú, mo fẹ́ yà lónìí. Balẹ̀ balẹ̀. I know them dey fear me. That's why some of them no fit near me. Mi ò lọ́nkọ́ mọ́dì, mi ò dẹ̀ gbógun lórí. Ìwà ọmọ ló máa mọ̀ ọmọ ṣòkì gbẹ́. Ẹ sọ fún wọn kọ́ má kọlù mí, kọ́ má kọlùgùn. Kọ́ má kọlùgùn. Mo gbóná bí radiator Toyota. Wọ́n ṣàbọ̀ sí mi lọ́dọ̀ promoter. Mo dàbí Lálùdé, mo dàbí Dágúnró. Davido ni mi yẹn lè dá mi dúró. No record lè bẹ̀ Dágúnró mi dá dúró. Alágbe Yorùbá boy. Call me lyrical bomber, viper, tiger. Mo lẹ́nu, mo níbọn, mo náfà, mo náà ẹ̀ta. Má lọ súnmọ́ mi kó má lọ fọ́ lórí. Ṣé Jack Meshach Abednego? Má lọ bẹ́sẹ̀ ọmọ boko, wọ́n lè bẹ́ẹ̀ nígò. Punchline lẹ́nu mi bí ẹ̀ṣẹ̀ bá ṣàlì. Owó ya ṣàlì kò mọ́ ṣohun tó ń pàtì. Ọdún agẹmọ́ yàtọ̀ sálówó party. Mo ń bínú, mo ń bínú gidi gan. Mo ń gbóná bíi ti Màdúgùrì. Bàbá pàdé mi ní ṣọwọ́ dẹ̀ máa ṣàbòsí mi. Wọ́n mọ̀ pé kú bàbá ẹ̀yẹ ti súre fún mi. Ògùn lákàyè mi ò mú ṣìnáàbù mọ́ o. Ẹ̀fún lánàá sí kẹ́fì sí rákì mọ́. Mo ti wá gbé náà kárí, mo dàbí ṣàpọ̀nà. Tẹ́ bá ti rí mi kẹ́yà má fọkàn náà. Ọlá mi máa dé, mo máa lójú bàbá yìí máa dé. Báwọn ní tíátà mo dàbí Ọdúnládé. Ta ló ta lọ òòṣà ẹbí bàbá wa ń dé. I don't care what you talk about me now. Say the local boy getting money now. Ṣé bá náà wà ìbílẹ̀ à ń bínú ara wa? Yorùbá kí ni adé tá ń ṣọ̀tẹ̀ ara wa? Akèrègbè lásán bí tó máa fòun kán sí. I fit dey today, make I no dey tomorrow. If you dey blow today, make you no blow tomorrow. Kì í máa ní kókó tó bá rẹ́ ní bẹ́ẹ̀ rò. Ó mọ̀ pé wọ́n mọ̀ ń bá wí tó bá ti sùn kó máa rò. Ọba ní mi láàfin mi. Ẹ má rí mi fi káfíń má bàa jóná. Olọ́gàrí kó di lẹ́bù ayé máa ní kò kúná. Wọ́n forí kakuléètì èfè mọ́ ní pẹ́lú ló máa kú. Tí bàkà bá bínú ta Messi pléyà mélòó ló máa kú. Ṣàngó Olúkòso ni mí. Mi ò gbọ́dọ̀ bínú. Èfè sọ pé ló kà ní mí. Àforílẹ̀ kàgbé làbí. Wọ́n máa mọ̀ bò lyrically Boko Haram. Mo dàbí wèrè pé anybody yóò lè gbá mú. Torí mi wọ́n wọ̀ṣẹ̀ dúdú. Àmọ́ ṣọ́ntì sí wọn ti padà dúdú. Wọ́n sọ̀rọ̀ mi láì dá, wọ́n ní pé wà mí ò dá. Àmọ́ àbòsí ni kò jẹ́ kẹ́tì yẹ máa fò. Tábàárà alágbè wọn dẹ̀ máa bẹ̀rù. Ọmọ ẹlùkú mẹ́dẹ́mẹ́dẹ́ wúmọ̀lẹ̀ àfẹlẹ̀jà. Ọmọ sáwọn ní gbòríkì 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 gbòríkì. Alágbè àwọn bàdá dandan, lyrical Jagaban, lyrical titan, lyrical ṣọpọ̀nà. Jésù ló ń bọ̀, anábì ni kò wá mọ́. Ọ̀rọ̀ wèrè tí yóò bówó dé, ẹ má fi yẹn lọ mímọ́. Lágbájá ń bojú kan ní ẹjọ́ kí ló kan lágbé. Má tilẹ̀kùn mọ́ olówó, má jẹ́ kéjò wọlé gbé. Shout out to Nice Balẹ̀ Alápò méjì Àdìgún Bàbá Zion ṣá àti ṣe bí Ọyọ làrí Ọyọ ò ṣe bí bàbá ẹnì kankan. Shout out to Kabasa Adi Kabasa Adi Kabasa. Qdotty lórúkọ mi, YBBM Yorùbá gbọ́ music, ọlọ́pàá ti mẹ́gun lọ́jọ́ ta títí bàbá mi sí ẹ̀. Ọmọ arúgbó ni mí, ọmọ arúgbó tó ń gba dọ́là.
Squishes Mix.